Èmi ò ń sọ ọmọ yín. Tí bá jẹ́ ọmọ yín ni ẹ̀ ní lajúlẹ̀ kí àkànná ọmọ ìyá àgbà wa máa kó jẹ́ pé gbogbo nǹkan tẹ̀mí bá ṣe ní ó máa bàjẹ́. Ẹ wá gbọ́ o, kọ́mọ gbàgbọ́ lórí kí bàbá gbàgbọ́ lórí kọ́mọ wá kí bàbá wa sọ fún ọmọ rẹ̀ pé kó gbàgbọ́ wa oníkálukú ayé àmọ̀rù wa gbẹ̀ lọ́dún kòmí tó bá ń lọ ni.
Jágilẹ́gbò gbà fún. Kí ni mo sọ fún ọ? Gbogbo nǹkan tí Àkànní bá ti ṣe àṣegbé.
Àkànná ọmọ ìyá àgbà olóòlà rẹ̀ ó ti mí ẹni, ó ti mí ẹfọ̀n. Ọjọ́ tó bá mi líìlí ọjọ́ náà yẹn jẹ́ tọ́ lẹ́nu ẹ̀. Èmi bá sọ bẹ́ẹ̀. Mo kọ́ fá títí kí n tó mọ fádà. Èmi ti jìyà jìyà títí kí n tó mèdè pé mo fi dọ́gba àdàgbà. Olùmọ̀sọ̀rọ̀ olóko tá a pè wá ṣẹ́ ẹ̀bìtì jákùnrin olóko tá a pè wá èpè àtẹ̀pè àtàṣẹ méjèèjì ló ń bẹ lẹ́nu tèmi. Mo dọ́rí ta mẹ́ta yìí ẹ̀mí ọ̀sẹ̀ mẹ́fà. Dúdú dúró, pupa dúró, funfun dúró, ẹlẹ́wọ̀n ní kí n bá ṣe. Mo bá dúdú ṣe wọ́n fún mi lẹ́yìn ọ̀dájú, mo bá pupa ṣe wọ́n fún mi lẹ́yìn òkùnkùn, mo bá funfun ṣe wọ́n fún mi lẹ́yìn àánú. Àtẹ̀yìn òkùnkùn, àtẹ̀yìn àánú, àtẹ̀yìn ọ̀dájú, mẹ́tẹ̀ẹ̀ta ní bẹ lọ́wọ́ tèmi. Ẹ wo, ẹ wo lórí tàtà adé yìí tí ó tọ́ fẹ́lẹ́ tùmọ̀ rẹ̀ sálà rẹ̀ wà mí borí orin ìmọ̀sọ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá kìlọ̀ fún kẹ́ ẹ fẹ́ padà, wọ́n jẹ́ kó mọ̀ yìí pé n tí bàbá mi jọ wọn lọ Lẹ́mi.
Kò sí tó ṣe fún un. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo ní kókó ọlọ́run kò léwẹ́. Ọ̀bọ̀ mi ò tẹ́gbò. Ó ti fa fún ọmọ àrìrọ́ ọmọ àjàmọ́ jẹ̀bi. Ṣàngó kì í jà kọjọ́ òun. Kọ́ wá bọ́ ọmọ aráyé rojọ́. Ó díjọ́ tí Ṣàngó bá jà kó
Ẹ sí mi bẹ́ẹ̀. Afẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹn lórúkọ tá à ń pè ẹ̀yìn ayé. Òkè ńlá ọmọ ayé lòun lórúkọ tá à ń pè ẹ̀yìn yàmi ọ̀sẹ̀ màfíà. Agbada ńlá ojú ajere lórúkọ tá à ń pè yóò lọ́jọ́ tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ti kọ̀ lọ́rùn bọ̀ wá sóde sáláyé. Ẹ mú epo sí ọwọ́ ọ̀tún, ẹ mú òrì sí ọwọ́ òsì, ẹ kó ọwọ́ ọ̀tún sí ìpàkọ́, ẹ kó ẹsẹ̀ méjì sójú òpin sójú òdì méjì ọmọ Ọ̀rúnmìlà, òdì méjì sáré tètè tó sóde ìtàṣẹ. Ọdún ńlá bàbá àgbọ̀mìrègún. Àwọn àgbà mẹ́ta kan bọ̀, wọ́n ti kọ̀ lọ́rùn bọ̀ wá lóde ìjára. Ọlọ́run ti bá ní pé Ọ̀rúnmìlà ọdún àwọn mẹ́ta òní. Ó ní afẹ́rẹ́ gẹ́gẹ́ ní lórúkọ tá à ń pè yáyé. Òkè ńlá ọmọ ayé lórúkọ tá à ń pè yín yẹmi ọ̀sẹ̀ mìíràn. Agbada ńlá ojú ajé lórúkọ tá à ń pè yóò Ọ̀rúnmìlà tá tètè débẹ̀. Ó ní ìpẹ̀lẹ́ o, ẹ̀yà afẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹn.
Pẹ̀lú ẹ̀ mọ́. Mo ní adé àkọ́fà mẹ́ta àfikọ́ fún ikú, ikú lóní kẹ́nu rẹ̀ mọ́ lè kúnlé wa lórí. Bẹ́ẹ̀ ni adé àkọ́fà mẹ́ta àfikọ́ fún àlùkò, àlùkò lóní kẹ́nu rẹ̀ mọ́ lè kò sí wa. Adé àkọ́fà mẹ́ta àfikọ́ fún àgbẹ̀ agbélé ọ̀ràn tí Àkànní dá yìí. Ó ti gbàgbé pé.
Síbi bẹ́ẹ̀. Ọba kò sọ wọn kì í lé lórógbó, àwọn òrìṣà wọn kì í kọ́ wọn bì. Olórí bá bá wílù bí lọ́sọ̀dí òrìṣà tẹnu obìnrin wọn máa ń gbọ́ ilé kókó wọn kì í lérí yẹyẹ. Tó bá dé pé tèmi lẹ bá ń sọ ni ẹ̀sọ́ wúyẹ́wúyẹ́ ni ló ṣe kó pa yín, ẹ̀sọ́ wúyẹ́wúyẹ́ ló ṣe kó pa yín. Basipara ni mo sùn lẹ́nu ọjọ́ fílọ̀ kékeré àdìbá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó ti kàn lọ́rùn sílẹ̀ ṣàlàyé. Olódùmarè pé Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni ẹ̀ sọ, àwọn ọmọ orúkọ tí kú jẹ́, ikú ọ̀gbọ́dọ̀ pa wá. Wọ́n ní àparun jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn olùgbọ́. Ẹ̀ fúnfún jẹ́gẹ́jẹ́gẹ́ àwọn olùọ̀dàn. Àrùn láṣẹ a ò ṣẹ́kù. Ẹ̀yìn mọ́kọ tí kú jẹ́ kúkú pa ni. Bẹ́ẹ̀ ni ẹnìkan ẹ̀ mọ́kọ tárùn jẹ́ kárùn ògbé dìde. Ikú ò lè pa wá.
Ẹgbẹ́ ni mọ́ ikú ńlá ní gbadé lórí ọba, ọ̀rọ̀ nílá ní wo àgbà lọ́rùn. Adífá fún tètè kó ti ṣàwọn olóde wọn tó bá lọ wọn ní kò ní dé, wọn ní kì í ṣe bí tèmi jáde kò ṣe oògùn. Nítorí kíni fídí ládìí tèmi tó gbọ́ ẹ̀ bọ́bọ̀ ẹ wọ ẹ tẹ́ ń sọ kíní kan fún yín o, ẹ kàn dínú yọ.
Irọ́ ló pa.
Ìwọ.
Kò sí tó ṣe fún un. Kò sí nǹkan tó ṣe fún un.
Ìwọ yìí.
Ṣé bó o gbó lẹ́nu ni? Ó gbó lẹ́nu àbí? Ó sì gbà.
Ilé ni mo ti jáde wà náà ni mo sì ń tọ̀bọ̀. Adífáfò ògóníjà òlé ẹ̀jẹ̀ mọ́lùbìnrin ọ̀ràn gìrìgìrì àjì lóbi ìjà. Babaláwo ló ní kí n má padà délé mọ́ gbọ́rọ́rọ́ ní kí n má bókun wọn lẹ̀ gbọ́rọ́rọ́. Oníṣègùn ló ní kí n má padà délé mọ́ gbọ́rọ́rọ́ ní kí n má bókun yín lẹ̀ gbọ́rọ́rọ́. Dáṣẹ́ wa lára.
Ọ̀yá bọ́ lọ́dọ̀ ọlọ́bìnrin pọ̀.
Kò ní dá fún yín kọ̀ọ̀kan. Yóò bá ìyá ọmọ tábí lọ jẹ tí yóò máa ẹ ṣe dúró.